Ayé parẹ́ o fáwọn ẹranko ràbàǹdẹ̀nì tá à ń pè ní dinosaur tí wọ́n lo sáà lórí ilẹ̀ káwa ọmọ èdè ènìyàn tó bẹ̀rẹ̀ ìgbésí ayé wa nílé ayé yìí. Báwo láyé ṣe parẹ́ fún wọn àti pé ǹjẹ́ ayé lè parẹ́ fáwa ọmọ èdè ènìyàn náà bẹ́ẹ̀? Ẹ mà káàbọ̀ padà sórí iṣẹ́ wa oníṣísẹ̀ntẹ̀lé yìí tá a pè ní ìgbà àìtíìsítàn, the prehistory. Nínú apá kẹta yìí ni mo ti ń ṣàgbéyẹ̀wò ìparun àwọn dinosaur. Ó kéré tán bíi ọdún 150 ẹgbẹ̀lẹ́gbẹ̀ làwọn dinosaur fi lògbà lórí ilẹ̀ kó tó di pé wọ́n parun ní nǹkan bíi ọdún ẹgbẹ̀lẹ́gbẹ̀ 60 ìfàsẹ́yìn. Kó lè bá yé wa dáadáa, àwa ọmọ èdè ènìyàn kò tí ì lò kọjá nǹkan bíi 300,000 ọdún, 3,000 years, lórílẹ̀ ayé tá a wà yìí. Nígbà táwọn dinosaur lo ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún, àwa ọmọ ẹ̀dá ènìyàn òde òní kò tí ì lò tó ìlàjì ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Èyí túmọ̀ sí pé iye ọdún táwọn dinosaur fi lo sáà lórí ilẹ̀ pọ̀ fíìfíì ju iye ìgbà tọmọ ẹ̀dá ènìyàn ti wà láyé lọ. Kí gan ló wá mújọba àwọn dinosaur wá sópin lórílẹ̀ níwọ̀n bíi ọdún ẹgbẹ̀lẹ́gbẹ̀ 60 ìfàsẹ́yìn? Ìṣẹ̀lẹ̀ alágbára kan ló yọrí sí bí àwọn dinosaur ṣe parun. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ń pè ní ìparun ẹfun àtúnbíṣẹ̀ǹbáyé tá à ń dàpè ní ìparun ẹfun AI táwọn òyìnbó mọ̀ sí Cretaceous Paleogene Extinction Event, KPG event. Ìdí tí wọ́n fi ń pè parun yìí lórúkọ yìí ni pé láàrin ìgbà ẹfun, the Cretaceous period, àti ìgbà àtúnbíṣẹ̀ǹbáyé, the Paleogene period, ló ṣẹlẹ̀. Mo ti ṣàlàyé nínú apá kejì ìgbà ìtíìsítàn nípa ọ̀nà táwọn onímọ̀ ìjìnlẹ̀ ń gbà tí wọ́n fi ń mọ àwọn ìgbà tó ti rí kọjá nígbà tọmọ èdè ènìyàn ò tí ì dórí ilẹ̀. Ẹ yẹ ojú ewé yìí wò láti wo apá kejì tó ṣàlàyé yìí. Nínú àwọn apá ìgbà ìtísítàn tó ń bọ̀, màá máa málàyé lẹ́kùnrẹ́rẹ́ wá nípa àwọn ìparun míì tó ti wáyé ṣáájú àti onírúurú àwọn ìgbà tó ti rí kọjá nílé ayé wa yìí káwa ọmọ èdè ènìyàn tó máa lògbà lórí ilẹ̀. Ìbéèrè tó kàn ni pé kí ló fa ìparun ẹfun AI? Oríṣiríṣi àwọn àlàyé làwọn onímọ̀ ìjìnlẹ̀ ti mú wá. Méjì nínú àwọn àlàyé yìí ló fẹsẹ̀ rinlẹ̀ jù láàrin àwọn onímọ̀ ìjìnlẹ̀. Àlàyé àkọ́kọ́ ni pé ìkọlù ayé pínísín kan ló fa ìparun yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ayé pínísín táwọn òyìnbó ń pè ní asteroid ní àwọn àpáta ńlá tàbí kékeré tí wọ́n wà nínú òfurufú lọ́hùn-ún táwọn náà ń rábàbà yípo òòrùn wa. Bí ayé làwọn náà ṣe rí, ṣùgbọ́n àwọn kì í rí roboto bí àwọn ayé. Bẹ́ẹ̀ sì ni pínísín báyìí ni wọ́n lẹ́gbẹ̀ẹ́ àwọn ayé àtàwọn aràrá ayé. Ìdí gan-an náà sì nìyẹn tá a ṣe ń pè wọ́n ní ayé pínísín. Àlàyé tó ní í ṣe pẹ̀lú ayé pínísín náà ni wọ́n máa ń pè ní àbá ìjìnlẹ̀ Alvarez, the Alvarez hypothesis. Bàbá àtọmọ Louis àti Walter Alvarez ni wọ́n fi àbá ìjìnlẹ̀ yìí sọrí nítorí pé àwọn ni wọ́n má báyìí wá. Lọ́dún 1980 ní iṣẹ́ ìwádìí wọn ṣàfihàn pé ayé pínísín kan tó kọlu ilé ayé ló fa ìparun ẹfun AI, èyí tó máyé parẹ́ fáwọn dáínósọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti sọ ṣáájú pé awẹ́-awẹ́ làwọn yèèpẹ̀ àtàpáta tó wà nínú ilẹ̀ wà. Kó bàa lè yé wa dáadáa, ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ rẹ̀ báyìí. Ká ní pé a gbẹ́ ilẹ̀, a wá rí bí awẹ́ mẹ́ta kan nínú ilẹ̀ lọ́hùn-ún tí wọ́n yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ ká pa awẹ́ tá a kọ́kọ́ kàn ní awẹ́ A, ká pe àwọn awẹ́ tá a kàn lẹ́yìn awẹ́ A ní awẹ́ B àti awẹ́ D. Awẹ́ D ní orí ilẹ̀ nígbà kan rí. A jẹ́ pé béèyàn bá wà láyé nígbà táwẹ́ D jẹ́ orí ilẹ̀, orí rẹ̀ gangan lèyàn ó ti máa rìn. Ṣùgbọ́n bí ọdún ṣe ń gorí ọdún làwọn yèèpẹ̀ míì ń dàbò awẹ́ D látàrí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ làwọn àpáta yíyọ inú ilẹ̀ ń tú jáde sórí awẹ́ D tí wọ́n sì dì papọ̀ padà dàpáta tí gbogbo wa mọ̀. Àwọn yèèpẹ̀ àtàpáta tuntun yìí ló dawẹ́ B. Ìgbésẹ̀ yìí bákan náà ló yọrí sí bí awẹ́ A ṣe wà lókè awẹ́ B. Mo ti ṣàlàyé nínú apá kejì pé àwọn awẹ́ inú ilé ayé làwọn onímọ̀ ìjìnlẹ̀ lò láti mọ ìgbà táwọn dáínósọ̀ lògbà lórí ilẹ̀. Gbogbo ìrìmọ́lẹ̀ àwọn dáínósọ̀ táwọn onímọ̀ ìjìnlẹ̀ ti rí ló fẹ́ẹ̀ jẹ́ pé wọn ò kọjá awẹ́ ẹfun, the Cretaceous strata. Awẹ́ tó wà lókè awẹ́ ẹfun ni awẹ́ àtúnbí ìṣẹ̀ǹbáyé. Ààlà tó wà láàrin awẹ́ ẹfun àti awẹ́ àtúnbí ìṣẹ̀ǹbáyé ni wọ́n ń pè ní ààlà ẹfun àtúnbí ìṣẹ̀ǹbáyé, the Cretaceous Paleogene boundary, tá a gé kúrú sí ààlà ẹfun AI, the KPG boundary. Gbogbo ìrìmọ́lẹ̀ àwọn dáínósọ̀ tá a ti rí, ìsàlẹ̀ ààlà ẹfun AI la ti rí wọn. Bíi ọdún ẹgbẹ̀lẹ́gbẹ̀ 60 ìfà lọ́jọ́ orí àwọn àpáta tó wà ní ààlà ẹfun AI.
Báwo la ṣe mọ ọjọ́ orí àwọn àpáta yìí? Ìlànà ìdíwọ̀n ìgbà onígbèdéke radiometric dating làwọn onímọ̀ ìjìnlẹ̀ lò. Mo ti ṣàlàyé èyí nínú apá kejì ìgbà ìtísí tán. Ọjọ́ orí àwọn àpáta yìí ló jẹ́ ká mọ̀ pé bí ọdún ẹgbẹ̀lẹ́gbẹ̀ 60 ìfàsẹ́yìn làwọn dáínósọ̀ parun lórí ilé ayé tá a wà yìí. Àwọn àpáta tó wà níbi ààlà ẹfun AE ní bàbá àtọmọ Louis àti Walter Alvarez ń ṣèwádìí ni wọ́n bá kẹ́fìn èròjà aláìlábùlà kan tí wọ́n ń pè ní ìrídíọ̀mù. Èyí ṣe wọ́n ní kàyéfì torí pé èròjà yìí ṣọ̀wọ́n gan nílé ayé wa yìí. Inú àwọn ayé pínísín tí wọ́n ń rábàbà yípo òòrùn làwọn èròjà yìí pọ̀ sí. Èyí ló mú bàbá àtọmọ Louis àti Walter Alvarez tí wọ́n fi gbé àbá ìjìnlẹ̀ Alvarez kalẹ̀. Àbá ìjìnlẹ̀ yìí sọ pé ohun tó fi lè mú èròjà aláìlábùlà tá a mọ̀ sí ìrídíọ̀mù wà ní ààlà ẹfun AE, a jẹ́ pé ayé pínísín kan ló kọlu ilé ayé lásìkò yìí àti pé ayé pínísín ọ̀hún ló ṣokùnfà ìparun àwọn dáínósọ̀. Bó bá ṣe pé lóòótọ́ ló jẹ́ pé ayé pínísín ló kọlu ilé ayé, ó yẹ ká lè rí ọ̀gangan ìkọlù irúfẹ́ ayé pínísín bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sẹ́rìí fún irúfẹ́ ọ̀gangan ìkọlù bẹ́ẹ̀ nígbà táwọn Alvarez gbé àbá ìjìnlẹ̀ wọn kalẹ̀. Èyí kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ gba àbá náà wọlé nígbà náà. Ní gbogbo àwọn ọdún 80 lé táwọn olóyìnbó ń pè ní 80s àtàwọn ọdún 90 lé 90s làwọn onímọ̀ ìjìnlẹ̀ fi ṣe ìwádìí kíkankíkan nípa àbá ìjìnlẹ̀ Alvarez. Ṣùgbọ́n lọ́dún 1990 lẹ̀rí tó gbópọn táwọn onímọ̀ ìjìnlẹ̀ kò lè jàníyàn fojú hàn. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣàwárí ọ̀gangan ìkọlù fún ayé pínísín tó payé rẹ́ fáwọn dáínósọ̀. Báyé pínísín bá kọlù bìkan, yóò jin ibẹ̀ lu wọnú ilẹ̀ lọ tíbẹ̀ yóò sì dàbí bàáfù ńlá téèyàn gbẹ́ wọnú ilẹ̀. Ìdí nìyí tá a fi ń pe ibi ọ̀gangan táyé pínísín kọlù ní bàáfù. Kì í wá ṣe ìkọlù ayé pínísín nìkan ló máa ń fa bàáfù. Ìbúgbàmù náà lè fa bàáfù. Fápẹẹrẹ, bàáfù ní ihò tó wà níbi ìbúgbàmù tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lóṣù kínní ọdún 2024. Bàáfù Chicxulub, Chicxulub Crater làwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣàwárí lórílẹ̀‐èdè Mexico lọ́dún 1991. Bàáfù yìí fẹ̀ tó bí 200 kìlómítà. Ìjìnnú rẹ̀ jẹ́ bí 30 kìlómítà. Àwárí bàáfù yìí ló wá fìdí ẹ̀ múlẹ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ìkọlù ayé pínísín ló fa ìparun àwọn dáínósọ̀. Níbàámu pẹ̀lú gbogbo àwárí ìjìnlẹ̀ táwọn onímọ̀ ìjìnlẹ̀ ti ṣe lẹ́yìn ìgbà tábà ìjìnlẹ̀ Alvarez ti jáde, báyìí ló ṣe ṣeé ṣe kí ìkọlù ọ̀hún ṣe wáyé. Ayé pínísín tó tóbi tó òkè ńlá kan tó sì fẹ̀ tó bíi kìlómítà 10 sí 15 ń lérí bọ̀ wá sílé ayé. Lójú àwọn dáínósọ̀, ìràwọ̀ tó ń tàn yanranyanran lójú òfurufú ni wọ́n kọ́kọ́ pè é. Láìpẹ́, ìmọ́lẹ̀ tó dàbí ìràwọ̀ náà ti tóbi sí i. Eré burúkú láyé pínísín ọ̀hún ń bá bọ̀. Eré burúkú rẹ̀ yìí ló mú kó máa jóná bó ṣe ń faragbora lákọlákọ pẹ̀lú àwọn gáàsì tó wà lójú òfurufú ilé ayé. Ìjóná rẹ̀ yìí làwọn dáínósọ̀ ò rí tí wọ́n ó fi rò pé ìràwọ̀ ni. Ká tó wí ká tó fọ̀, ayé pínísín ọ̀hún á ti sọlẹ̀ gbàù síbi òkun tó wà létí agbègbè kan tí wọ́n ń pè ní Chicxulub Pueblo lórílẹ̀‐èdè Mexico. Orúkọ ìlú yìí ni wọ́n fi sọrí bàáfù Chicxulub. Bó tiẹ̀ jẹ́ pé ayé pínísín ọ̀hún gangan kò fẹ̀ ju bíi kìlómítà 10 sí 15 lọ, eré burúkú tó fi sọlẹ̀ pọ̀ débi pé bàáfù tó gbẹ́ wọnú ilẹ̀ fẹ̀ tó bíi 200 kìlómítà. Àfojúwọ̀n ìyára rẹ̀ jẹ́ bíi 20 kìlómítà láàrin ìṣẹ́jú àyá kan, 20 kilometers per second. Òkun ńlá tí ayé pínísín yìí fi jà pọ̀ gan ni. Tá a bá fojú àdó olóró alátọ́ọ̀mù wò, a lè fi okun yìí wé okun àdó olóró alátọ́ọ̀mù tí wọ́n jù sí Hiroshima àti Nagasaki lórílẹ̀‐èdè Japan lọ́dún 1945. Èèyàn bíi 124,000 sí 226,000 ní méjì àdó olóró yìí pa lọ́dún ọ̀hún. Okun ayé pínísín tó kọlu Chicxulub pọ̀ ju ẹyọ̀kan àdó olóró alátọ́ọ̀mù tí wọ́n lò ní Japan lọ lọ́nà ẹgbẹ̀lẹ́gbèjì mẹ́rin tí wọ́n àrùn. Báyé pínísín yìí ṣe ń bọ̀, atẹ́gùn alágbára tó gbóná janjan ló ń bá a bọ̀. Ṣọ́kọ́ àjàgbé ejò ti sáré burúkú kọjá lẹ́gbẹ̀ẹ́ yín rí, tó sì fẹ́ afẹ́fẹ́ alágbára lù yín tó fẹ́ lè gbé yín ṣubú. Báyìí gan-an láyé pínísín yìí ṣe ń jábọ̀ pẹ̀lú atẹ́gùn gbígbóná tó lè dáná sun nǹkan pẹ̀lú agbára. Bí ayé pínísín yìí ṣe já lulẹ̀ gbàù ní Chicxulub Pueblo, atẹ́gùn gbígbóná alágbára tó ń gbébọ̀ fẹ́wẹ́lẹ́ lọ sí gbogbo ọ̀nà láyìíká ọ̀gangan ìkọlù. Àwọn ibi tí ìfẹ́wẹ́lẹ́ yìí dé láti ibi ọ̀gangan ìkọlù.
Ìkọlù jì tó bí 900 kìlómítà sí 1800 kìlómítà. Gbogbo ohun tí fẹ́wẹ́lẹ́ yìí bá lójú ọ̀nà ló jóná pátá. Àtohun ọ̀gbìn, àtàwọn dáínósọ̀, àtàwọn ẹranko míì, gbogbo wọn ló jóná gúrúgúrú níbi ìfẹ́wẹ́lẹ́ ọ̀hún. Inú omi òkun tí ó jì dáadáa láyé pínísìn ọ̀hún kọlù. Bó ṣe forí sọlẹ̀ ló tomi òkun sórí ilẹ̀, téyìí sì wọ́ gbogbo nǹkan tó bá pàdé padà wọnú òkun lọ. Ìkọlù ayé pínísìn yìí tún fa ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ rírì káàkiri àgbáyé. Báwọn ilẹ̀ rírì ṣe ń milẹ̀ tìtìtì ní ìmìtìtì yìí ń yọrí sáwọn tsunami káàkiri àgbáyé. Tsunami lomi òkun tó máa ń ya wọ orí ilẹ̀ tó sì máa ń gbé àwọn nǹkan tó bá bá pàdé padà sínú òkun. Àwọn tsunami yìí tún pa àwọn dáínósọ̀ lọ rẹpẹtẹ káàkiri àgbáyé. Yàtọ̀ sí tsunami, àwọn ilẹ̀ rírì yìí tún fa àwọn fòkénò tó tú àpáta yíyọ inú ilẹ̀ jáde. Ó ṣeé ṣe káwọn àpáta yíyọ tó dórí ilẹ̀ ó tún ti pa àwọn dáínósọ̀ lọ lọ́pọ̀ yanturu. Nígbà táyé pínísìn yìí balẹ̀ gbòà sí ọ̀gangan ìkọlù, ó fọ́n káyángá ni tó sì di àpáta yíyọ abáfẹ́fẹ́ rìn. Bákan náà làwọn omi, àpáta, eruku àti yèèpẹ̀ tó kọlù lórí ilẹ̀ náà di abáfẹ́fẹ́ rìn, tí gbogbo wọn sì lérí gbojú òfurufú lọ. Díẹ̀ lára àwọn ohun tó fọ́nká lọ sójú òfurufú yìí já wọ inú gbalasa òfurufú lọ, tí wọn ò sì padà wá sórílẹ̀ ayé yìí mọ́. Kódà ìgbàgbọ́ wà pé lára àwọn nǹkan wọ̀nyí padà balẹ̀ sórí òṣùpá. Púpọ̀ nínú àwọn nǹkan yíyọ́ yìí ló padà rọ̀ padà sílẹ̀ bí òjò. Àwọn nǹkan yíyọ́ yìí tó wá látara àpáta, omi, eruku, yèèpẹ̀ àtàwọn nǹkan míì tó yọ́ tó sì fọ́nká látàrí ìkọlù ayé pínísìn là ń pè ní ayọ́túnyọ́, ìyẹn ohun tó yọ́ tó tún padà yọ́. Ayọ́túnyọ́ làwọn òyìnbó ń pè ní tektite. Ìdí tá a fi pè wọ́n ní ayọ́túnyọ́ ni pé nígbà tí ìkọlù ayé pínísìn bá ṣẹlẹ̀, àwọn nǹkan wọ̀nyí á yọ́ tí wọ́n á sì fọ́nká lọ sójú òfurufú. Wọ́n á dìpọ̀ lójú òfurufú di bí òkúta ńlá àti kékeré. Bí wọ́n bá ṣe ń já padà bọ̀ sórí ilẹ̀ ni wọ́n ó tún máa yọ́, ṣùgbọ́n wọn kì í sábà yọ́ tán kí wọ́n tó dórí ilẹ̀. Àwọn ayọ́túnyọ́ gbóná gan ni. Kódà a rí lára wọn tí wọ́n gbóná ju orí òrùn lọ. Àwọn ayọ́túnyọ́ tó gbóná jọjọ rọ̀ padà láwọn dáínósọ̀ lórí. Ọ̀pọ̀ àwọn dáínósọ̀ lòjò iná yìí tún padà nù. Òjò iná yìí kò pa àwọn dáínósọ̀ nìkan, ó tún fa iná láwọn igbó káàkiri àgbáyé. Bíi ìdá 70 àwọn igbó káàkiri àgbáyé ló jóná látàrí àwọn ayọ́túnyọ́. Àwọn iná igbó yìí náà tún pa àwọn dáínósọ̀ míì lọ bí ilẹ̀ bí ẹní. Kì í ṣe gbogbo àwọn èròjà tó fọ́nká lọ sójú òfurufú ló rọ̀ padà sílẹ̀ bí ayọ́túnyọ́. Àwọn èròjà kan sarajọ sójú òfurufú tí wọ́n sì dí gàgà ilé ayé débi pé òòrùn tó ń dórí ilẹ̀ kò tó nǹkan mọ́. Lára àwọn èròjà yìí la ti rí jípsọ̀mù tó kún fún ọ̀pọ̀lọpọ̀ imí òòrùn. Látàrí ọ̀pọ̀lọpọ̀ iná igbó tó ṣẹlẹ̀ káàkiri àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ màjàlá tó ń jáde látara àwọn iná yìí náà tún sarajọ sójú òfurufú pẹ̀lú àwọn eruku tí wọn ò sì jẹ́ kóòrùn ráyè dórí ilẹ̀. Èyí sọ ilé ayé sínú òkùnkùn birimùbirimù àtìgbà òtútù alágbára. Nígbà tí kò fi bẹ́ẹ̀ sóòrùn mọ́, àwọn ohun ọ̀gbìn kò láǹfààní láti fòòrùn ṣètò oúnjẹ mọ́, wọ́n sì ń kú dànù lọ́kọ̀ọ̀kan ìjèèjì. Látàrí báwọn ohun ọ̀gbìn ṣe ń kú, àwọn dáínósọ̀ jewéjewé tó jẹ́ pé ohun ọ̀gbìn làwọn fi ń gbáyé náà bẹ̀rẹ̀ sí ní kú díẹ̀díẹ̀. Àwọn dáínósọ̀ jewéjẹran tó jẹ́ pé àwọn dáínósọ̀ jewéjewé làwọn máa ń jẹ náà bẹ̀rẹ̀ sí ní kú nígbà tí wọn ò ráwọn dáínósọ̀ jewéjewé jẹ mọ́. Bákan náà lọ̀rọ̀ ṣe rí fáwọn dáínósọ̀ jewéjẹran. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní kú ni nígbà tí wọn ò róúnjẹ jẹ mọ́. Ìmí òòrùn tó fọ́nká lọ sójú òfurufú rò pọ̀ máwọn omi abáfẹ́fẹ́ rìn lójú òfurufú. Èyí yọrí sí òjò aláṣíìdì tó tún pa ọ̀pọ̀lọpọ̀ àwọn dáínósọ̀ lọ rẹpẹtẹ. Àwọn dáínósọ̀ tó ṣẹ́kùn ṣàgbákò àìtó aṣaralóore látàrí oúnjẹ gidi tí wọn ò rí jẹ mọ́. Èyí mú káwọn ẹyin tí wọ́n ń yé ó má lè lálàáfíà dáadáa débi pé wọn ó yè di àgbàlagbà dáínósọ̀. Báyìí làwọn dáínósọ̀ ṣe parun tán láìṣẹ́kùn kan lórí ilẹ̀. Yàtọ̀ sálàyé tó sọ pé ìkọlù ayé pínísín ló pa àwọn dáínósọ̀ run. Àlàyé míì táwọn onímọ̀ ìjìnlẹ̀ tún mú wá ni pé fòkénò alágbára kan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè India ló fa ìparun àwọn dáínósọ̀. Ibi tí fòkénò yìí ti ṣẹlẹ̀ ni wọ́n ń pè ní àkàbà gúúsù táwọn òyìnbó mọ̀ sí Deccan Trap. Láti inú èdè Sanskrit ni ọ̀rọ̀ Deccan yìí ti wá. Ìtumọ̀ rẹ̀ ní gúúsù. Ọ̀rọ̀ Swedish ní trap tó túmọ̀ sí àkàbà. Ìdí nìyẹn tá a ṣe pè Deccan Trap ní àkàbà gúúsù. Ohun tó jẹ́ kákàbà jẹyọ nínú orúkọ yìí ni pé bí àkàbà ní agbègbè yìí ṣe rí. Ìdí tó sì fi rí bí àkàbà ni pé báwọn àpáta yíyọ inú ilẹ̀ kan ṣe ń tú jáde tí wọ́n sì ń di àpáta, làwọn míì ń tú jáde lé wọn lórí táwọn náà sì ń di àpáta míì lé wọn lórí. Àwọn àgbékà àpáta yíyọ yìí ló wá dàbí àkàbà tá a fi máa ń gàjà. Àkàbà gúúsù fẹ̀ tó 500,000 kìlómítà àádọ́gba ìhà. Bẹ́ẹ̀ àwọn àpáta ibẹ̀ nípọn tó kìlómítà 2. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé nígbà táwọn Fòkénò lákàbà gúúsù ń táwọn àpáta yíyọ inú ilẹ̀ jáde. Èyí mú kí wọ́n ó tú ọ̀pọ̀lọpọ̀ eruku àti eérú sójú òfurufú. Àwọn eruku àti eérú ojú òfurufú yìí dí gàgà ilé ayé tí wọn ò sì jẹ́ kóòrùn ráyè wọlé ayé mọ́. Èyí ṣe ìdíwọ́ fún ìfòòrùnṣètò oúnjẹ àwọn ohun ọ̀gbìn, téyìí sì fa ikú àwọn ohun ọ̀gbìn, tí ikú àwọn ohun ọ̀gbìn sì yọrí sí ikú àwọn dáínósọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí tún gbàgbọ́ pé àwọn fòkénò yìí tún tú àwọn èròjà olóró bíi lúèédú eléjì lúèémí sójú òfurufú, téyìí sì fa ìmúgbóná àgbáyé, èyí tó mú káyé le koko fáwọn dáínósọ̀. Wọ́n tún gbàgbọ́ pé àwọn fòkénò yìí tún tú àwọn èròjà bíi imí ọjọ́ àti olú iyọ̀ chlorine sójú òfurufú, táwọn wọ̀nyí sì yọrí sí òjò ásíìdì tó kópa níbi ìparun àwọn dáínósọ̀. Kàkà ká béèrè pé èwo ló tọ̀nà láàrin àwọn àlàyé méjèèjì tá a ti mú wá yìí, ìyẹn ìkọlù ayé pínísín àtàwọn fòkénò àkàbà gúúsù. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ kan gbàgbọ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí ló ran ara wọn lọ́wọ́ láti pa àwọn dáínósọ̀ run dànù. Nínú iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ kan tí wọ́n tẹ̀ jáde nínú jọ́nà torúkọ rẹ̀ ń jẹ́ Science lọ́dún 2023, àwọn onímọ̀ ìjìnlẹ̀ Alexander A. Cox àti Brenhine Keller ṣàlàyé pé àwọn fòkénò àkàbà gúúsù ti ń tú jáde fún bíi 300,000 ọdún kí ìkọlù ayé pínísín tó wáyé ní Chicxulub Pueblo. Kódà ìgbàgbọ́ wà pé bíi ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ọdún làwọn fòkénò àkàbà gúúsù fi tú jáde. Ọ̀pọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ló gbàgbọ́ pé ilé ayé ti ń parẹ́ díẹ̀díẹ̀ fáwọn dáínósọ̀ kó tó wá di pé ìkọlù ayé pínísín fọba lé fún wọn tó sì pa wọ́n rẹ́ pátápátá láìṣẹ́kùn kan. Ìdá 70% irú àwọn ẹ̀dá tó wà láyé nígbà ìparun ẹfun AI ló bá ìparun yìí lọ. Irú àwọn ẹ̀dá wo ló wá mórí bọ́ níbi ìparun yìí àti pé báwo láyé ṣe rí àtúnṣe tó sì padà fààyè gba àwọn ẹ̀dá abẹ̀mí bíi àwa ọmọ ẹ̀dá ènìyàn láti gbèrú? Irú àwọn ìparun míì wo ló tún ti wáyé yàtọ̀ sí ìparun ẹfun AI? Ẹ pàdé mi lórí àwọn apá ìgbà ìtísítàn tó ń bọ̀. Ẹ̀kọ́ kan tó yẹ ká rí gbámú nínú fọ́nrán yìí ni pé ọ̀nà tí ilé ayé fi lè parun pọ̀. Bí ayé pínísín bá fi lè kọlù wá nílé ayé, èyí lè yọrí sí ìparun ọmọ ẹ̀dá ènìyàn. Bẹ́ẹ̀ bá wá gbọ́ tá à ń pariwo pé ayé pínísín kan ń bá eré bọ̀ wá sí ilé ayé, ẹ̀rù pé kó má pa wá run ló máa ń ba àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó mọ irú ọṣẹ́ tí irúfẹ́ ayé pínísín bẹ́ẹ̀ lè ṣe. Ṣé ẹ wá rí báyìí pé ẹni ó wẹjú lẹ̀rù ń bà? Ìdí nìyẹn tí àjọ NASA torílẹ̀-èdè Amẹ́ríkà fi gbé ètò kan kalẹ̀ tí wọ́n pè ní Double Asteroid Redirection Test, DART. Ìgbìyànjú ètò yìí ni pé bá a bá ráyé pínísín káyé pínísín kan tó ní ilé ayé lókun tóun fẹ́ parẹ́, ó yẹ ká lè dáàbò bo ilé ayé nípa dídá irúfẹ́ ayé pínísín bẹ́ẹ̀ padà sínú gbalasa òfurufú lọ́hùn-ún. Ǹjọ́ lóhun tuntun kan tẹ́ ẹ rí kọ́ nínú fọ́nrán yìí? Ẹ fi tó wa létí lábala àríwísí. Ẹ má gbàgbé láti dá sí fọ́nrán yìí, ẹ sì má gbàgbé láti pín in ká. Ṣíṣe èyí á ràn mí lọ́wọ́ bí mo ṣe ń tẹ̀síwájú lórí iṣẹ́ yìí.